Good evening, everyone. Ẹ kálẹ́. Ṣàlàáfíà ni everyone wà? A dẹ̀ kú dédé àsìkò yìí. Ṣé dáadáa ni mo bá wa? So we are still on the matter lórí ọ̀rọ̀ Nigeria and the candidacy of Tinubu. Mo gba voice note kan lénìí tí mo dẹ̀ máa like láti discuss it publicly. Mi ò ní play voice note yẹn, mi ò, because it's for my own personal consumption, but mo feel pé mo fẹ́ discuss ẹ̀, tó ní ṣe pẹ̀lú nǹkan tí mo sọ lọ ní bóyá ìjẹta àbí ìjọ́ wo ni. Ẹ̀yin Yorùbá Nation, ẹ súnmọ́ bí, torí voice note yẹn was being sent to me from some of them. At least mo gba of different type, oríṣi méjì ló wà lọ́wọ́ mi báyìí. Ohun tí ó dẹ̀ gbà tí ó fà á tí mo fi rí voice note yìí gbà ojú wípé, ṣé mo tẹ́ bá jáde báyìí lórí irú ọ̀rọ̀ yìí, èèyàn ń rí attack, àwọn eléyà dìde, eléyà dìde, eléyà fẹ́ sọ̀rọ̀, eléyà fẹ́ sọ̀rọ̀, everybody wants to talk. Àhesọ dẹ̀ ló ń pọ̀ jù nínú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ. Àhesọ, kì í ṣe pé ṣe ni wọ́n rí nǹkan yẹn tàbí kẹ̀ ṣe ni wọ́n gbọ́ directly, but nítorí pé lágbájá sọ pé àkíní, somebody told me something, I said, "Okay, fine." Èmi ò kí mi ò bẹ argue, mi ò dẹ̀ dispute ẹ̀, but jẹ́ kí n rí evidence. Paper wo ló gbé lọ munch paper yẹn sí mi, mo fẹ́ rí. Wọ́n láti máa sọ fún mi kọ́ pé ẹ̀yin ọ̀tí ẹ̀ kì í ṣe business òun náà. Nígbà tí ò kì í ṣe business ẹ̀, why did you bring it up? Kí ló dé ẹ̀yin ò ṣe máa ń ṣọ́ problem titi yín tó jẹ́ pé ọ̀rọ̀ Tinubu, Tinubu, Tinubu yìí? The question is, kí ni ẹ̀ṣẹ̀ máa yìí gan? Ó wà ní gbọ́n kankan mọ́ ju EndSARS, EndSARS. Gbogbo èèyàn tí mò ń béèrè pé, ok, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ń sìn, ẹ̀hún ló gbé wa sínú nǹkan tá a wà nú ẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ kan nìyẹn. Ẹ̀ òun ló dẹ̀ instruct pé kí wọ́n lọ máa shoot àwọn ọmọ EndSARS, ẹ̀ṣẹ̀ kejì nìyẹn. Nígbà tí wọ́n pa wọ́n yẹn, kò sọ̀rọ̀. Nígbà tí wọ́n ń pa Yorùbá Nation ẹ̀, tí àwọn ń pariwo táwọn ń jà fún Yorùbá Nation, táwọn Fúlàní ń pa wọn, kò sọ̀rọ̀. Question tí mo wá ń béèrè lọ́wọ́ wọn kọ́ ni wípé, is it only Tinubu ló wà ní Nàìjíríà nígbà tí gbogbo kinní yìí ń ṣe wá? Tinubu ti kúrò ní governor for long. Tó máa sọ pé number one citizen tá a ní àwa Yorùbá ní Nàìjíríà wa yẹn is Ọbásanjọ́. Ọbásanjọ́, nígbà tí gbogbo kinní yìí ń ṣẹlẹ̀, ẹ̀mí ló la jáde tá à ń campaign against yẹ báyìí? Ó kẹ́ pariwo EndSARS, EndSARS, EndSARS yìí tẹ̀ sọ pé Tinubu yìí, Tinubu wasn't the sitting governor, he wasn't VP, kò ní minister appointment, kò sí ní senate, kò sí ní any position politically. Ó wà as a leader on his own. And àwa yìí tá à ń jà yìí, tá à ń sọ wípé I expect pé kéèyàn kó complain, kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ EndSARS, kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá, ń fẹ́ Yorùbá Nation yìí. When we have somebody tó wà nípò tí wọ́n gbà tó ń sọ, tẹ́ ń sọ̀rọ̀ EndSARS yìí, wọ́n sọ pé order from above, tí gbogbo wa mọ̀ pé instruction came from òkè. Ẹ pariwo tí ẹ ò pariwo Ọ̀ṣínbàjò. Ẹ̀yin èèyàn, ẹ ever pariwo Ọ̀ṣínbàjò yìí ní ìṣẹ́jú kan pẹ̀lú bó ṣe tú burú tó yìí náà nísìn? Ọ̀ṣínbàjò yìí tó lọ represent wa, tó wà níbẹ̀, ká tiẹ̀ gbà wípé òkè kò tiẹ̀ wá lọ represent wa, wọ́n fi jẹ vice, but àti ọ̀sàkà àtọ̀dọ̀ wa ló ti lọ, slot wa ni. Ṣèbí tó bá fìyàn ṣaṣojú, ṣe bẹ́ẹ̀ ni kó jà fún wa ni. Ohun tó wà níbẹ̀ tó ń serve lọ́wọ́ nínú ìjọba yẹn, tí ìjọba yẹn dẹ̀ wà brutal as it is, ẹ pariwo ẹ̀. Why Tinubu? Àwọn èèyàn kan constitute ara wọn jọ to form a láti lè form enemy as against this very, very person. Ṣùgbọ́n ó yé mi dáadáa ńgbà tí mo jókòó tèmi wò, kí ló dé tọ̀tẹ̀ ẹ̀ pọ̀ bẹ́ẹ̀, ọ̀tẹ̀ ẹ̀ máa pọ̀ bẹ́ẹ̀? Òkè, ṣé gbogbo àwọn tó ń gbé àpótí tó yẹ pé tó bá gbé àpótí tó ti nà wọ́n, tó defeat wọn, àwọn èèyàn náà àrípọ̀ta wọn ni. Gbogbo state tó ti lọ install power, Gbogbo àwọn tí ó jẹ́ wípé àwọn candidate ẹ̀ tí wọ́n win, àwọn ẹni yẹn táwọn tí position yẹn tó come to his own side, gbogbo àwọn ẹni yẹn náà wọ́n dìde, wọ́n sọra wọn di ọ̀tá ẹ̀. Ó wá ń kàn án, gbogbo yín jọ wá pawọ́pọ̀, ẹ̀ wá wà lórí pé ìwọ náà ò ní lọ síbẹ̀. Nígbà tẹ́yìn tí ń win ní ẹ̀ ń kọ́, tó máa padà sílé, tí kì í pariwo, tó máa lọ re-strategize. Aṣáàrígbà kan tó jẹ́ pé PDP gba gbogbo party, gbogbo state yìí, ó gbà lọ́wọ́ wọn pátápátá single-handedly, ó dẹ̀ tún gbà padà. Nígbà tó ń gbà yẹn, kò kú náà. Wáyé tó ṣe jẹ́ pé nínú ilé àwa ara wa, voice note tí mo ní mo gbà lí èní yìí tó jọ mí lójú, tí mo dẹ̀ rí wípé so àwa ti mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Mo dẹ̀ sọ fẹ́ nìyẹn, mo ní ṣe rí èrò inú yín pé kì í ṣe èrò tọlọ́run. Èrò inú yín yìí kì í ṣe ti ìfẹ́ àwọn èèyàn. Ok, gbogbo ẹ̀yin Yorùbá Nation yìí, ẹ ní 5 million ọmọ Yorùbá sign. Ẹ mọye nọ́mbà wa ọmọ Yorùbá tá a wà ṣá? We are over 20 million. So tí 5 million bá wá sign, the question I ask the person, mo ní now 5 million no sign nínú over 20 million ọmọ èèyàn, ẹ̀ ń jubilate. Àwọn 15 million yẹn, ṣé tẹ́ bá gba Yorùbá Nation yẹn, máa lé wọn kúrò lórílẹ̀‐èdè yẹn? Then àwọn 15 million yẹn, ṣé wọn ò wá gbọ́n jù yín lọ ni? Àwọn 15 million yẹn gbọ́n jù yín lọ. Ta ló fẹ́ kórílẹ̀‐èdè pín? Kò sí. But ohun tí èmi fi pé gbogbo wa jọ ń wá ni pé kí ló ń ṣe wá gangan gangan tá a fi ń fẹ́ pé kí orílẹ̀-èdè yìí kó pín? À ní security, fine. Wọ́n ń jí wọn gbé, fine. Ó pọ̀ síbì kan, fine. Èmi rò pé àwọn challenges tá à ń face gbogbo these are some of them tí èmi wò pé a máa ṣiṣẹ́ lé kí peace reign. Ẹni yìí wá ń jẹ́ kó yé mi ń kọ́ wípé àwọn ò ní gbà kí Yorùbá lọ, ó tẹ́ àwọn lọ́rùn kí Àtíkù lọ, kí wọ́n sì máa pa àwọn, kí àwọn lè actualize Yorùbá Nation. Mo ní ẹ gbà kí Fúlàní sì lọ ẹni, because tí Yorùbá bá débẹ̀, ẹni tension yẹn máa lọlẹ̀, ẹni sọ àwọn ènìyàn ò ní fẹ́ jà mọ́, ẹ̀dẹ̀ ní actualize dream yẹn. Mo ní àwọn tẹ́ tó ẹ gbé kínní ìfún, àwọn tó ń bá yín gbé tán gbé dání yìí, á jẹ́ pé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn tí wọ́n gbé dání yìí, á jẹ́ wọn ò mọ nǹkan tó ń ṣe. Tó bá mọ nǹkan tó ń ṣe, tí Yorùbá wá ń bẹ̀, tó bá ṣì wọ́n, because ohun tẹ́ gbé dání yìí, this is something tí ò lè come, ẹ ò lè rí ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ dẹ̀ fẹ́ wá so okùn dìndìnrìn, okùn rànmù, ẹ fẹ́ so mọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ẹ fẹ́ so mọ́ ẹsẹ̀ wọn. And that is the more reason tó jẹ́ pé orí social media ní Yorùbá Nation yìí wà, kì í ṣe pé ṣe ló wà nígboro. Orí social media yìí lẹ ti ń ṣe Yorùbá Nation yìí. Yorùbá Nation yìí ò sí ń gbòòrò. Fabregas, wọ́n bọ̀ wá fún ẹ lésì ẹ o. Ọmọ mi ní ẹ, ṣùgbọ́n mo mọ̀ pé on this principle I agree. Àánú dẹ̀ máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Ọmọ àtìyá a lè má jọ fọ́ ibì kan tí mò ń rí kọ́ ló ń rí. Èmi ò kí mi ń dijú tán, mo máa gbé síra wọn ní ibo ni mo rò pé kinní yìí, ibo ló ti better. But tí wọn bá ń sọ fún mi pé gbogbo ń ta bára wa ń bẹ̀ yìí, pé Tinubu ló tì wá sí, ẹjọ́ kí ló fi tì wá sí? Ṣé gbogbo àwọn candidate tẹ̀yìn mú ní councillor ní street yín, tó yẹ pé ẹgbẹ́ ilé yín lẹ ti mú, tí ẹ tó mọ ìṣòro àdúgbò yín, tẹ́ ẹ dẹ̀ ti jọ sọ̀rọ̀, tẹ́ ẹ ti sọ fún pé nǹkan báyìí, tó ti promise, ṣé gbogbo wọn náà débẹ̀ tán lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ni? Ṣé torí ẹ̀ lé wọn kúrò ládùúgbò ni? Ṣé gbogbo assembly tẹ́ yàn tí wọ́n ti sọ fún yín pé nǹkan báyìí náà, ṣé gbogbo wọn náà rí nǹkan jà fún wá fún yín sílé ni? Ah, ìran kan ń lọ, ìran kan ń bọ̀ ní ọ̀rọ̀ òṣèlú nìyẹn. À nítorí pé ẹnìkan ṣe kò ṣe dáadáa, ká wá díjú pé gbogbo nǹkan tó so mọ́ yẹn ni ò ní dáa. Ṣé ayébáyé kọ́nà ti ń parade èèyàn ni? Ṣé gbogbo ẹni tí leader bá fà sílẹ̀, tí a dẹ̀ sọ fún pé manifesto rẹ̀ tá sọ pé báyìí la ṣe fẹ́ ṣe, tó dẹ̀ gbà, tó bá débẹ̀ tó bá change, ṣé a fẹ́ sọ pé nítorí pé ó jẹ́ pé àwa la fà á sílẹ̀ yẹn, a dẹ̀ ní ṣe nǹkan tá à ń ṣe mọ́? Ó mì pé gbogbo wa pátápátá, bí ẹni yẹn ṣe ṣe yẹn la ṣe máa ṣe. Orí ń ta wá ńlẹ̀ Yorùbá, ìyà ń jẹ wá ní ilẹ̀ Yorùbá. Gbogbo ìyà tó ń jẹ èèyàn ní Nàìjíríà yìí, ilẹ̀ Yorùbá ló pin sí. But ẹ̀yin Yorùbá Nation yìí, ẹ kàn ń pète ohun tí ò lè possible. Okay, ẹ ń lẹ fẹ́ dá, ẹ fẹ́ kúrò, ẹ fẹ́ kúrò. Ẹ sì ní àwọn representatives ní House of Rep, ẹ ní representatives ní Senate. Wọ́n sì ń represent yín bẹ̀, wọ́n sì ń gba ẹ̀tọ́ yín kúrò níbẹ̀ wá sí South West, sí state oníkálukú. Ẹ dẹ̀ lẹ fẹ́ kúrò, ṣáwọn yẹn ti tẹ̀lé yín ná? Inú state tẹ́yìn tí ń jà pé ẹ̀fẹ́ mọ́, representative ń ṣì wà ní under flag of that Nigeria, ní the same house tó sì so Nigeria yẹn pọ̀. Ẹ Má sokùn rànmù mọ́ wa, ẹ má fi okùn rànmù dì wá lọ́wọ́ àti ẹsẹ̀. Okùn rànmù bí ẹ ṣe sọ tó jẹ́ pé ẹ̀mí yín, nǹkan tó wà lórí ẹ̀mí yín, ọ̀run máa máa tì yín, ẹ máa máa sọ síta bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. On mandate of only Tinubu tó jẹ́ ọmọ Yorùbá, tó ní what it takes, the wealth of experience láti fi kó wa kúrò nínú, tó bá jẹ́ òun ló kó wa síbẹ̀, ó dẹ̀ sọ pé òun fẹ́ kó wa jáde kúrò ńbẹ̀, ẹ jẹ́ ó kó wa jáde kúrò ńbẹ̀. Kì í ṣe pé ká tún kúrò ńbẹ̀ ká má sọ tó ẹ pé àwa ọmọ Yorùbá yìí, níbi tí ẹ̀rù yín ti bà mí, níbi tí ẹ̀rù ẹ̀yin ọmọ Yorùbá ti bà mí, nígbà tẹ́ initiate EndSARS yìí, àwọn èèyàn ló initiate yín gbà yẹn náà, àwọn èèyàn ló ń finance yín gbà yẹn náà. Nígbà táwọn ènìyàn jáde nínú PDP náà ti jáde o. Ẹ̀yin yìí náà tẹ́ ń sọ wípé ọmọ Yorùbá, tẹ́ ń sọ pé ìyà ń jẹ yín nílẹ̀ Yorùbá yìí, ẹ̀yin yìí náà lẹ tún wá ń campaign fún wọn. Ẹ̀yin náà lẹ ń pe Àtíkù has come. Ẹ lọ wo gbogbo orí kíní àwọn ọmọ Yorùbá nation, just because Tinubu ò support cause tẹ́ gbé dání. Ṣé Tinubu nìkan ni ò support cause tẹ́ gbé dání ni? Ṣọ́básanjọ́ bá yín lọ ni? Ṣé Bọ̀dé, àwọn who is who nílẹ̀ Yorùbá yìí, ṣé wọ́n bá yín lọ ni? Gbogbo ẹ̀yin akẹ́dẹ̀ ṣe kẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá nation, tẹ́ ń sọ wípé Tinubu ò ní débẹ̀ yìí, ẹ̀ sí nílé torí Ọlọ́run. Òkèrè lẹ́rìn sí tẹ́ ń gbàbẹ̀ ń ju ògúlùtú sínú ilé. Ẹ̀yin yìí náà là ń rí lórí gbogbo péjì yín tẹ́yìn wá ń sọ pé Àtíkù has come. Ẹ jọ̀ọ́, ṣé èyí tẹ́ wá ń ṣe yìí nísìn, ṣé kò wá fi wọ̀n wá wípé the interest yín kì í ṣe of Yorùbá nation? Ìmọ̀tara ẹni nìkan dẹ̀ ló ń ṣe yín ìmọ̀, because nínú tẹ́ gbé kalẹ̀ yìí, ẹni tó ń jẹ́ ń bẹ̀ ń jẹ́ ń bẹ̀ nù yín dáadáa. Ẹlòmíì lórí ìgbà tí Yorùbá nation dìde yìí, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí nǹkan, ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan. Ẹlòmíì kan wà ń lú òyìnbó yìí náà, ó kàn wà ń bẹ̀ náà ṣáá ni, wọn ò jẹ́ nǹkan kan, wọn ò rí nǹkan kan, wọn ò rí nǹkan kan nawọ́ sí nílé padà. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹyẹ máa ṣe campaign tí ò lè ní ìtumọ̀, campaign tí ò lè ní ìtumọ̀. Ó lè ń tẹ́lòmíì fẹ́ jẹ tí party mi bá débẹ̀, ìgbà yẹn ni mo lè wà òkè. Lóòótọ́, tí opposition party bá wà ní government, tó bá wà ní party kan, you won't be happy because o ní tó fẹ́ benefit níbẹ̀. But tó bá wò bẹ́ẹ̀, tọ́lọ́run bá kẹ́ ẹ dáadáa, tí kì í ṣe pé nínú òṣèlú yìí ló ti ń jẹun, ẹ jẹ́ ká máa fear. Party mi ò lè gbé candidate tí mo mọ̀ wípé ẹ̀mí mi ò safe, ẹ̀mí àwọn ọmọ ò safe, kí n máa sọ pé mò ń tẹ̀lé. Ọmọ Yorùbá tó bá ń campaign fún Àtíkù, ọmọ àlè ni, ọmọ àlè Yorùbá ni. Gbogbo àwọn tó ń give ẹ̀sùn Tinubu yìí, ẹnì kan lọ mú point wá. Ok, ẹnìkan sọ ń sìn, òun ló fi Sanwó-Olú síbẹ̀. So ńgbà tó fi Sanwó-Olú síbẹ̀, Sanwó-Olú ló instruct EndSARS, so Sanwó-Olú must take permission from him. Even if at all kò jẹ́ Sanwó-Olú o, must he take permission from him kó tó lè máa decide nínú ìlú? Just because òun ló fi síbẹ̀, so òun ló ń control ẹ̀, òun ló ń direct ẹ̀. Sanwó-Olú yẹn máa la Sanwó-Olú yẹn náà ló wá gbàpò tí tó fẹ́ padà lọ second time yìí. Nobody inú yín tó jáde tó wá lo EndSARS yẹn against ẹ̀, tẹ campaign against ẹ̀. Why Tinubu? Is he the governor at that time? Is he at the presidency at that time? Kí ló dé? Tó bá campaign fún Tinubu, what is wrong? Tani ò kí ń campaign fún candidate yẹ? Ṣé mo ìgbà tí Tinubu tó bá campaign fún Buhari, what is wrong in it? Tani ò kí ń campaign fún candidate yẹ? Candidate party ẹ̀ ni. Kò dẹ̀ mí pé tí candidate yẹn ò bá ṣe dáadáa, ó ti tán nìyẹn. Ṣé PDP ò fẹ́ kò fìdí èèyàn ni náà tí àdẹ̀ ní issue náà pẹ̀lú ẹ̀ náà, náà sì tún ta yìí náà pé àwọn sì tún fẹ́ padà lọ, which tí mi ò against o. What I am against is about the candidates. PDP fa Àtíkù sílẹ̀. Àwa ọmọ Yorùbá, tí APC bá fa Tinubu sílẹ̀, by God's willing, ṣé ẹ fẹ́ wá lọ dìbò fún Àtíkù as against Tinubu? Ṣé ẹ fẹ́ lọ dìbò fún Àtíkù as against Tinubu? Ẹ jẹ́ ká jọ rò ó dáadáa. Ṣé Yorùbá nation yẹn, ẹ máa kàn máa pariwo ẹ̀ náà ni, ẹ̀ ní actualize ẹ̀, kò ní wá sáyé fún yín, because kò sí ohun tẹ́ fẹ́ mọ̀ ṣe. Tẹ́ bá ti tún dá kínní ìpadà tí mọ́là tún ti gbà, ẹ máa máa pariwo yín bẹ ṣe ń pa yìí náà ní odindi ọdún 8 míì, wọ́n á tún lò ìyẹn ò tiẹ̀ ní possible náà. Tí bá jẹ́ pé ìmọ̀ tiwọn pé kán débẹ̀ kí wọ́n lò kán ṣe dáadáa ni, Nìkan ni. Ṣùgbọ́n ìtajọ mọ̀ yìí, tá a mọ̀ wípé àtẹ̀gùn Fúlàní tá a wà lórí ẹ̀ náà la sì tún fẹ́ máa rèlè lọ, kò ní possible. Kò ní possible. Ẹni tí ò bá ṣe Fabregas, enough of that comment, má jẹun wojú ẹ o. Ẹni tí ò bá ṣe ti Tinubu, tó bá fẹ́ lọ ṣe ti Àtìkù, tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, ọmọ àlè Yorùbá ni, ọmọ àlè Yorùbá ni. Ẹ̀jẹ̀ gbogbo àwọn tó kú yẹn tí àwọn Fúlàní pa yẹn á béèrè, á rò lórí ẹni yẹn. Ẹni tó bá tún gbìnà ya pé ní ọmọ Yorùbá tó bá ń gbìnà ya wípé kí Àtìkù, kí ọmọ Fúlàní tún débẹ̀, ká dẹ̀ máa sọ pé àfẹ́ Fúlàní mọ́, ká máa sọ pé ìtorí pé àwọn Fúlàní ń pa wọ́n, Fúlàní ń ṣe báyìí, gbogbo parastatals, gbogbo top top positions náà ti feed in Fúlàní. Ṣé tàtìkù bá débẹ̀, ṣó fẹ́ máa yà àwọn Fúlàní yẹn kúrò, ó fẹ́ máa fi Yorùbá máa replace ni? Kí ló dé tí a ò láròjinlẹ̀ tó jẹ́ pé nítorí títí wa nígbà òkè, nígbà tí Yorùbá Nation bá lè sọ fún wa ń kọ́ wípé reason tí àwọn ṣe ń patrol, táwọn ṣe ń patrol Àtíkù ni wípé tí àwọn bá ní kí Tinubu débẹ̀, Yorùbá Nation, ariwo Yorùbá Nation máa lọlẹ̀. Ẹ̀ẹ́jọ́ tó ariwo Yorùbá Nation bá lọlẹ̀, tí nǹkan tá à ń jà fún yẹn gangan pé òkè o, security o, òkè o, power decentralization o, tí everything dẹ̀ lọ bá ṣe fẹ́, ẹ̀jọ́ kí wá ní problem wa gan? Who are the who and who tó fẹ́ kí Nàìjíríà yìí gan kó pín? Ẹ má yẹ ká tanra wa. Tá a bá wà òkè, a ò ní rojọ́ pé kí Nàìjíríà pín, a ní wá Yorùbá Nation. Ṣé ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò yẹn ṣó easy ni? Ẹ gbé gbogbo ìgbésẹ̀ yìí náà títí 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 títí, ẹ gbé ẹ̀rí ṣe. Ẹ ṣáà fẹ́ kí ogun ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò yẹn, kán máa para wọn náà nílẹ̀ Yorùbá. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé orí yín ò kú ṣá? Ṣe mọ nǹkan tẹ́ ń ṣe ṣá? Ẹ wà Àtíkù ló gbàpótí yẹn o. Ẹ àríbi tí wọ́n ti lọ tú ìdí ẹ̀. Àwọn ọmọ Yorùbá yìí náà, àwa náà ládìde ta lọ sí US, ta lọ ń béèrè bóyá Tinubu lọ school àbí ò lọ school. Wọ́n dẹ̀ disappoint yín bọ̀ láti ibẹ̀ ni. Ẹ̀yin lẹ ń wá nǹkan tí ò sọnù. Ẹ̀yin lẹ máa máa túdìí ọmọ Yorùbá ẹgbẹ́ yín. You will never see Hausa kan ṣe against ara wọn. Nǹkan tó bá ti jọ sọ, ibi tó bá ti sọ sí ibẹ̀ náà ni. Àwa la máa wá ìṣubú ara wa. Àwa la máa ṣọ̀tẹ̀ tí ò ní ìtumọ̀. Àwọn ọmọ là ń bẹ̀rù pé Tinubu máa dágbára padà sọ́dọ̀ wa. Àwa tá a ní wá ń sọ ńkọ́ pé tó bá dá padà, à ní tètè rí Yorùbá Nation gbà. Tó bá jẹ́ ìmọ̀ yín nìyẹn, Yorùbá Nation yẹn ò ní rí ṣe. Tó bá jẹ́ ìmọ̀ yín nìyẹn o, pé tí gbogbo nǹkan bá lọlẹ̀, Yorùbá Nation tó jẹ́ pé àwa ń bi Ọlọ́run kí gbogbo nǹkan yẹn kó lọlẹ̀, kí gbogbo problem ta níyẹn kó bí akárẹ́ni tó máa bá wa ṣe. Tó bá yẹ pé tí wàá fẹ́ actualize Yorùbá Nation yìí, ẹ̀ ń campaign kán má lọ dìbò, kán má lọ dìbò. Ṣẹ́yìn 5 million yìí, ẹ̀yin 5 million yìí lẹ́ máa máa jà. Over 15 million ọmọ Yorùbá tó kù ní bá yín jarú ìjà tẹ̀ ń jà yìí. Over 15 million ọmọ Yorùbá tó kù, wọn ò ní bá yín ja irú ìjà tẹ̀ ń jà yìí. Ẹ̀yin yẹn náà lẹ máa máa jà nígbà táwọn tó máa máa ṣe ìjọba máa máa ṣe ìjọba, because ẹ ò gbé kinní ìdánimọ̀ lórí òótọ́. Tẹ́ bá dẹ̀ lọ wo gbogbo àwọn tó constitute Yorùbá Nation, they are all PDPs náà. Kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ̀ẹ́dẹ̀ lọ sí ẹ̀ẹ́dẹ̀ lọ ti ọwọ́ yín kẹ lọ sọ agbẹjẹmọ́wọ́. Bẹ́lẹ̀ bá sọ ẹ̀ bọ́ta ẹ̀bú wọn, bẹ́lẹ̀ bá sọ ẹ̀ ṣépè fún wọn, tẹ́lẹ̀ bá èpè dẹ̀ ń jà yín fúnra yín. Èmi ò ní expect kan pé èèyàn kan máa gbé Yorùbá Nation yìí dání, kò ní ronú wípé òkè tó bá tiẹ̀ wá ní Yorùbá náà fẹ́ fún wa nígbà tá à ń ja kọ́ọ̀sì lọ́wọ́, ẹ jẹ́ ká tiẹ̀ sì kọ́kọ́ lọ ká lọ gbà yẹn wálé ná. Akáṣe èyí tẹ̀dẹ̀ ń jà yìí náà, tẹ̀ ń sọ gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí náà, ẹ̀ ní bọ́ta dìbò. Gbogbo ariwo yìí náà, orí social media ló máa ń mọ. Ẹ̀ ní jáde dìbò, ṣẹ́ tí ẹ̀ máa wálé ni. Gbogbo èyí tẹ́ gbé dání náà lẹ sá sókèrè yìí, tẹ́ ẹ máa command inú ilé pé kán bọ́ta kán lọ jà, tẹ́ máa ní kán lọ jà. Kí ló ń ṣe yín? Ó jáde lẹ́nu èèyàn wípé nítorí kí ariwo Yorùbá Nation má lè kú làwọn ṣe ń wò wípé ó tẹ́ àwọn Ọlọ́run ká ti kú wá wá síbẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún yín. Kàkà kọ́ Ọlọ́run gbà fún yín, ṣe láriwo Yorùbá Nation yín yẹn máa kú, tí Nàìjíríà dẹ̀ máa rójú tó máa ní, tí Nàìjíríà máa rójú tó máa ráyè. Ẹ lọ stop òṣì, kẹyẹ ṣe rádaràda. Ẹ lọ stop òṣì, kẹyẹ ṣe rádaràda. Wọn ò ní bọ́mọ nísọ àgùntàn kó lọ yà nísọ ewúrẹ́.
Ẹ yé rojọ́ òṣì. Ẹ ń pariwo ti dàgbà jù, ó ti dàgbà jù. Ó okay, ó declare 70 years. Ẹ pariwo pàtíkù 75 náà. Ìyẹn kéré, ìyẹn ò ń ṣọmọdé, ìyẹn ò ń ṣàgbàlagbà. Ààrẹ anybody kó dìde kó sọ, why is he only Tinubu? Why is this ẹ̀ta inú? Gbogbo èyí tó dẹ̀ ti nà, tó ti defeat náà láwọn state lóríṣiríṣi náà, tẹ́ ń kó láìdí yìí, tẹ́ constitute ara yín nígbà ẹ rántí ìgbà tó make yín, ìgbà tó sọ yín di èèyàn, when you are nobody, tó mú yín lẹ̀lẹ̀, tó sọ yín di èèyàn, tágbára di ọwọ́ yín, tẹ́ wá ń kọjú ìjà sí. Ẹ rí pẹ́ níbi ni yín. Ẹ dẹ̀ ṣe náà nítorí ti anybody, ẹ ṣe nítorí ìlú, kì í ṣèfẹ́ aráàlú ló wà nù yín. Ó lè ojú kòkòrò ànìkànjọpọ́n yín lẹ́torí ẹ̀ ń ṣe, kì í ṣe ìfẹ́ ìlú lẹ́ni. Wọ́n ṣe, wọ́n ní kò ní ṣe screening, wọ́n náà ti disqualify ẹ̀. Ó tún ṣe screening tán, mo sì tún ráwọn wèrè kan tó àti sọ nǹkan fún pé tí yẹn sẹ̀ di voice note kan sí mi kọ́ pé àṣẹ mi gbọ́ pọ́n ti disqualify ẹ̀ ni. Mo níṣẹ́ lẹ́yìn tó ṣe screening tán àbí kó tó ṣe screening? Àwọn lẹ́yìn tó ṣe screening tán. Mo ní ṣé Kútọ́nù ló ń gbé ni àbí sẹ́mi? Mo nítorí mi rò pé wà Nàìjíríà yìí. Ẹ mọ kí ni problem yín gan-an yìí tó wà nínú ayé tiyín gan tí ẹ tiẹ̀ ti mú sílẹ̀, tí wọ́n ń sọ pé wọ́n ń gbé lọ kóòtù, àwọn kan ń argue, ẹ fọjọ́ kan gbé jáde kẹsọ́rí. Kí lẹ̀ ń sọ nínú party oní party? Ẹ̀rù ń bà yín, ọkàn yín ò balẹ̀ pé tí wọ́n bá fún Tinubu, ayé yín ti bàjẹ́. Kí ló dé tó ní kálukú ò fèsì party ẹ̀ gan-an? Kẹ́kọ̀ọ́ oníkálukú fèsì candidate ẹ̀, kẹ́ fi Tinubu sílẹ̀, kẹ́ yé béèrè ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé APC mọ́. Ẹ jẹ́ kó ní kálukú bọ́ sórí pápá. Ẹ jẹ́ àdúró díjọ́ Monday tí Ọbásanjọ́ àbí tí Buhari tó bá dẹ̀ dé orí field convention wọn, tó dẹ̀ bọ́bẹ̀, tó fa ọwọ́ candidate ẹ̀ sókè. Ẹ jẹ́ ká wò. Ṣe mọ̀ pé Nàìjíríà na banana country, na zoo? Tó bá ti débẹ̀ níjọ́ yẹn náà, lọ mọ́wọ́ ẹni tó fẹ́ mú sókè kí gbogbo wa kájọ rí níbi tí wọ́n ti ń ṣerú ẹ̀. Tó bá ó sọ̀rọ̀, wọ́n ti twist ẹ̀, wọ́n ti ń fún ní different different meaning. Ọ̀tá ò kì í rí nǹkan tó da nínú ayé ọ̀tá ẹ̀. Ọ̀tá èèyàn ò ní rí nǹkan tó da nínú ayé ẹ̀, other side ẹ̀ ló máa máa rí. Kí ló dé? Kí ló dé? Ẹ fi Tinubu lọ́rùn sílẹ̀. Leave this man, for God's sake. Kí ló special? Where is it wrong gan? Ẹ sọ, ẹ come up with something. Ẹ ní excuse, ẹ ò ní evidence. Ẹ lóun ló ní toll gate, ẹ padà wá find out pé kì í ṣe òun ló ní toll gate. Ẹ lóun ló ṣe EndSARS, ẹ padà bọ̀ wá find out wípé kò mọ nǹkan kan nípa problem EndSARS. Still náà, ẹ padà níṣẹ́jú ìṣẹ́jú lẹ́ ń gbé kíní yẹn, lẹ́ ń gbé padà wá. Kí lẹ gbé sórí ọkàn yín gan? Kí ni èrè yín? Kí ni àǹfààní yín tọmọ Yorùbá ò bá gbà? Tí kí ni èrè yín? Kí ni àǹfààní yín tí ọmọ ẹ ní ever rí mọ́là? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lórí Àtìkù, Tambuwal àti Wike. Tí Tambuwal ò bá drop, ìbò Àtìkù náà ló fẹ́ pín. Ẹ wo bí àárín òun àti Wike ṣe rí bó tó tẹ́ lọ́rùn kó lọ support èèyàn tiẹ̀. Ó dàbò ẹ̀, ó calm down fún Àtìkù, ó pave way fún láti wọlé. Ṣùgbọ́n èèyàn ọmọ Yorùbá, ó ti o. Ẹ̀yin ọmọ Yorùbá, ó tì bí ẹni tó wà wájú yín bó ṣe máa ṣubú, tẹ́ ṣe máa gùn mọ́lẹ̀ tí ò ní débẹ̀, tó máa ṣẹ̀yìn lẹ́ni tẹ́ ò ní gbé kúrò lórí ẹ̀mí nígbà tí ò tiẹ̀ ṣẹ̀yìn gan. Ẹ̀ ń ra ẹ̀sùn, ẹ̀ ń ra ẹ̀sùn. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹni tó bá ní Tinubu ò ní ṣe lójú òun, ah, mi ò fẹ́ ṣépè o, ẹ má jẹ́ ń ṣépè. Ẹ bẹ̀rù Ọlọ́run o, kátùbọ̀tán ibi má bàa dé bá yín. Gbogbo ẹni tó fẹ́ gòkè, má jẹ́ ẹni tó ń gòkè bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́, gbogbo àwọn tẹ́ ẹ̀dẹ̀ ń complain fún yìí ni Ọ̀ṣínbàjò ni, igbá ni, àwo ni. Wọ́n fẹ́ mount lórí structure tó jẹ́ pé Tinubu yìí náà ló create structure yìí. Gbogbo wọn tó máa ń sọ máa ní South West náà, kò sí problem bẹ́ẹ̀, aṣíwájú wà ń bẹ̀. Kí ni structure tẹ ní tẹ fẹ́ gùn náà? Structure tó build yìí náà ni gbogbo yín dúró sórí ẹ̀ tẹ́ fi ń lọ sókè yìí. Ẹ̀ṣin wọn lòun ò gbọdọ̀ gun ni, òun mú gbogbo yín sílẹ̀, ń gun ẹ̀ ń débi tẹ́ ẹ lọ ẹ̀ mú sí. Kí ló wá ṣẹlẹ̀ tó bá lòun fẹ́ gùn sí náà láti gòkè yẹn, tẹ́ wá ń fẹ́ jábọ́ pé kò lè débẹ̀? Wọ́n ẹ ya wèrè ni, ayé ń ṣe yín ni. Níbi táyì náà gadi, ẹ fẹ́ tibẹ̀ jábọ́ wá sílẹ̀ ni. Ẹ fi bọ̀bọ̀ yìí lẹ̀. That is the only solid ọmọ Yorùbá tá a sì rí nínú race yìí. Kọ́lọ́ndé ní agbára Ọlọ́run, ọ̀run dẹ̀ máa fún ní ticket yẹn níjọ́ Monday. Gbogbo ẹni tó bá dúró ní bèbè pé kò ní rí gbà, gbogbo ibi tó bá ga dé kọ́run kó jáun náà bọ̀ wá sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan?
Tó bá wá gba ticket yẹn, kó ní kálukú lọ ta candidate ẹ̀ náà, wọ́n jọ bọ́ sórí pápá náà. Ibi tọ́lọ́run bá ló máa bọ́ sí, kó lọ bọ́ síbẹ̀, ká rí pé yes, ibi tọ́lọ́run dẹ̀ ni kó lọ nìyẹn. Ẹ má yẹ ká máa lugi mọ́ nǹkan tó ti kú, ká máa tún sọ pé a ṣètò ń pa síwájú sí i. Ẹ ní any ẹ̀sùn, ẹ ò ní any reason, ẹ ní any tangible point tẹ́ fi ń ṣiṣẹ́ against the man yìí. Ẹ ò ní what is actually behind it láti gbọ́ lẹ́ni pé you want to work against him just because you want actualization of Yorùbá nation. So ẹ dẹ̀ ní mind yín kọ́ wípé tó bá wà níbẹ̀, ẹ ní rí Yorùbá nation yẹn gbà. Ẹ níbẹ̀rù Ọlọ́run rárá, ẹni bí ni yín. Ẹ̀yin èèyàn kéèyàn, ẹ̀yin olè, ẹ̀yin oníjẹkújẹ yìí, ẹ̀yin tẹ̀ ń jayé àwọn ọmọ yín, tẹ̀ ń jayé àwọn ọmọ yín mọ́ ayé, ẹ ti jọjọ́ ọ̀la yín. Tó bá jẹ́ pé àti rẹ́ni tí wọ́n ti gbé rírí nínú yín, tàbí tí wọ́n ti gbé ọmọ ẹ̀ rí tó lọ tí ò bọ̀ sínú oko ibi tó ń gbé wọn lọ yẹn, tó ti pàṣẹ tó máa ń sọ irú ọ̀rọ̀ yìí, kò ní lóun fẹ́ tún tẹ̀lé, kò ní lóun máa tẹ̀lé Fúlàní. Kátìkù bá sọ Yorùbá jù bẹ́ẹ̀, kó fẹ́ Yorùbá jù bẹ́ẹ̀, ṣára yín ni, ṣó lè di ara yín ni? Kátìkù fẹ́ yàwó, tí ogun Fúlàní àti Yorùbá bá ṣẹlẹ̀, á mú yàwó ẹ̀ jáde fún wọn pé kán lọ pa, á mú jáde fún àwọn ọmọlẹ́gbẹ́ pé kán lọ pa. Kí ló dé? Ẹ̀dẹ̀ dúró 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 dúró, ẹ̀dẹ̀ ká ẹ̀dẹ̀ ń campaign burúkú yìí, ẹ̀dẹ̀ sì dúró lé lórí náà wípé ẹ ò ní padà. Wọ́n ń dì yín ni àbí ẹ fẹ́ kú sínú ogun Nàìjíríà? Ẹ fẹ́ kí wọ́n fi ayé yín kán fi ṣètùtù Nàìjíríà yẹn ni? Ẹ torí ìtọ́ Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ fi Tinubu sílẹ̀, ẹ jẹ́ kó mí, ẹ jẹ́ ó mí. That is the only prominent and strong candidate that need to oppose this very guy we're talking about. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí. Ṣé èèyàn ṣé iṣu lèèyàn ni tó fẹ́ máa bẹ́ wò báyìí, kán máa mọ̀ bóyá yellow iṣu ni àbí white iṣu? Kábàá sọ pé àgbà jẹ́ ká bẹ́ wò ká lè bá mọ̀ ìwà tó wà nú ẹ̀. Tó bá wá dúró tì, tó bá wá rí bẹ́ẹ̀, tẹ̀dẹ̀ ń fẹ́ kó jáde nítorí pé kò support Yorùbá nation yìí sìn, tó di ogun, tó di ọ̀tẹ̀, ẹ̀dẹ̀ ń fẹ́ kó jáde kó wá máa face party ẹ̀, ẹ̀ ń fẹ́ kó jáde kó máa face government ẹ̀. Is it done anywhere? Are you daft? Kó jáde kó fèsì ẹ̀, kí ló fẹ́ ṣe ju wípé kó pipe low? Ṣé kó sọ̀kalẹ̀ ká ní kó ní kí Buhari sọ̀kalẹ̀ ńgbà yẹn náà lóòótọ́, Àtíkù yìí náà kẹwàá gbé débẹ̀ náà. Ṣé a lè máa ronú ọdún 4 míì báyìí pé kó wá sílẹ̀ Yorùbá? So tó bá dẹ̀ ń wò pé wẹ́ kó lọ ṣọdún 8, kó sí ìsọ ti jẹ́ wípé a mọ̀ pé kíní ìyá máa pull ẹ̀ wá sísàlẹ̀ ń bì, òun á correct wrong tó yẹ pé látara àwọn governors gan àti rí pé this is his own agenda and this is what we want. Who wants Yorùbá nation? Who wants to build? Ta ló fẹ́ break in Nigeria? Who is there? Who and who are those people that are supporting you guys? Ẹ sá sókèrè, ẹ ń jókòó lùtù, ẹ ń jókòó ńláńlá, ẹ ń sọ sínú ilé, ẹ ń wá ogun, ẹ ń pilẹ̀ṣẹ̀ ogun tẹ́ ẹ̀yin sá fún. Ẹ fẹ́ sọra yín, ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ di ilẹ̀ Ìgbò. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò tó ń para wọn bí ẹran yẹn, ṣé ẹ lè stand ẹ̀? Ṣé ẹ rò pé Yorùbá gọ̀ ni? Yorùbá ò gọ̀. Wọ́n lẹ́ni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé òní bá wọn bú ọba kò so. Yorùbá ò gọ̀. Ẹ̀ ń wé wọ̀, ẹ̀ dẹ̀ sá síwájú, ẹ̀ padà kẹwàá jókòó sílé, kẹwàá máa bring, kẹ máa béèrè gbogbo nǹkan tẹ̀ ń béèrè yìí. Most of you yín, àwọn ọmọ yín ò sí nílé. You are after yourself, you are not after the masses. You are self-centered. Olè níyín nínú Yorùbá nation yìí. Iye millions tẹ́ ń reap, Ọlọ́run nìkan ló mọ̀, ṣùgbọ́n ènìyàn Ọlọ́run nìyẹn. Àdé ní kẹ́ má jẹ́ ẹ gbé project yẹn dání, kẹ́ máa gbé, ṣùgbọ́n pé kí ẹ máa ronú wípé ẹ ò ní fi ṣuṣu náà, kẹ́ máa wá ọ̀bẹ yìí, kẹ́ máa campaign pé àní ṣe election. Ẹ ní ṣé ẹ̀yin fi 5 million yín tẹ̀ ń sáìn yẹn náà lẹ́yìn ní election ṣe, ẹ̀yin náà lẹ́ máa jàjà yín, torí mọ̀ pé kò sí ọmọ Yorùbá tó máa daft tó máa wò wípé ẹ Tinubu yẹn ò da, àwọn ológun wa lọ bá, ṣùgbọ́n ó tẹ̀ ọ́n lọ́rùn kan ò lọ dìbò yẹn fún Àtíkù. Wéèrè ló máa sọ bẹ́ẹ̀. Ẹ lọ dì fàtíkù, ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀, àwọn ọmọ yín wà ń bẹ̀. Oníyà yín ló máa jẹ èyí tó jù, oníyà yín òun ló máa jẹ èyí tó jù. Ṣùgbọ́n kẹ́ ẹ rántí pé gbogbo nǹkan kí nǹkan tí èèyàn bá ṣe láyé yìí, àkọsílẹ̀ wà ń bẹ̀, kò ní parẹ́. Ọba tó jẹ tí ìlú tòrò, orúkọ ẹ̀ máa wà ń bẹ̀. Èyí tó tún jẹ náà tí ìlú dànù náà máa ṣebí Buhari ni ò ṣe dáadáa tá à ń pariwo yìí, ó ṣe dáadáa lójú àwọn kan, but èmi sọ wípé kò ṣe dáadáa, mi ò support ẹ̀. I am not supporting any party. I am after the candidature. Let's talk of the human being, the personality, the qualities we want is what we're talking about now. Kì í ṣọ̀rọ̀ candidate, kì í ṣọ̀rọ̀ party.
Ẹ má jẹ́ kí ìfẹ́ party, òṣèlú tó wà níta ní Nàìjíríà sìn, it's not all about party. Ìbá ìjẹ́nu gúgúrú party lẹ́tìrí candidate tó nítorí, ṣùgbọ́n a ti mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà yìí lọ́wọ́lọ́wọ́ yìí, party 100 ní kó dìde, àárín party méjì ló ṣì wà. Party méjì náà ni, it's either PDP or APC. So tá bá ti wá mọ̀ bẹ́ẹ̀, tí any other party kó tẹ̀ jẹ́ candidate tá a nífẹ̀ẹ́ sí tó lọ jáde nínú other party, a ti mọ̀ pé kò lè lọ bẹ̀ náà, a ti mọ̀ pé ẹni yẹn ò lè síbi kankan tó fẹ́ lọ náà. So bá jẹ́ pé nu party méjì, kí ló dé tá a wá choose right? Do we want to ṣe ṣáàtì tó fẹ́ to continue this way níbi tá a dé yìí? Do we want it to remain like that? Ṣé a tún fẹ́ tẹ̀síwájú bẹ́ẹ̀? Kí ló dé tẹ̀ láròjinlẹ̀? Ó dàbí tí election bá ti dé báyìí, tí owó bá ti tẹ̀lé, ojú àwọn èèyàn máa ń block, etí wọn máa ń di, wọ́n máa ń wà carried away, wọ́n máa wò pé this is the season. Tẹ́ bá tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀, kẹ́tì ẹ̀ wo state tí kìíní ìdè tó ẹ pẹ́ nífẹ̀ẹ́ Nàìjíríà yìí lóòótọ́, orílẹ̀-èdè yìí wùn yín lóòótọ́, tí ohun tá a jẹ́ ń sọ yìí, tí ìyà yẹn ń jẹ wá lóòótọ́, bí gbogbo ìyà ò tiẹ̀ jẹ wá, bó tiẹ̀ jẹ́ ti security yìí lásán sẹ́, securing our lives alone, kó jẹ́ yẹn nìkan tí a ò lè rí ní ara Àtíkù yín yìí náà, tí ẹ sì tún fẹ́ máa parade ẹ̀yin Yorùbá nation. Ó tiẹ̀ sound stupid to one's hearing pé Yorùbá nation, ẹ̀ ń gbé sórí kinní yín pé Àtíkù has come, Àtíkù has come. Ẹ̀rí pé lórí burúkú ni gbogbo yín. Àtíkù has come, ẹ̀yin lẹ́dẹ̀ ń sọ wípé ẹ fẹ́ ká bọ́ lọ́wọ́ àwọn Fúlàní yìí, ẹ lọ gàngán, ẹ lẹ́ lọ́ ń fèsì Fúlàní. Ẹ wá ń rí wípé ẹ sì fẹ́ káwọn kìnìún yẹn sì wà ń bẹ̀, kó máa sì máa pa àwọn èèyàn lọ, kẹ́ lè ráyè aṣọ aláìsí kìnìún, kẹ́ lè máa rí fi máa campaign. Ẹ wá ẹni tó máa débẹ̀ tí kìnìún yẹn máa lọlẹ̀. Tó bá decentralization of power fún wa, ṣé àní sinmi ní ṣáà ní sinmi? Gbogbo àwọn nǹkan tá à ń jà fún ní kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan tí ó dẹ̀ sure fún wa pé this is Tinubu agenda. Àfi èèyàn tí ọpọlọ ẹ̀ bá sojú dé ní onímọ̀ pa agenda Tinubu nìyẹn. Ẹni tí ọpọlọ ẹ̀ bá sojú dé ní onímọ̀ pa agenda. Àwọn fúnra wọn dẹ̀ ti mọ̀. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún wọn ni, gbogbo ọgbọ́n náà ti ta láti nullify ẹ̀. Tọ́lọ́n bá dúró sẹ́yìn wa, ṣọ́lọ́n máa ń sọ̀kalẹ̀. Tọ́lọ́n bá dúró sẹ́yìn wa tó fẹ́ gbèjà wa, ṣé owó la fẹ́ sọ pé Tinubu wá lọ bẹ̀ ni? Ṣé owó yẹn ni ò ní? Ṣé owó yẹn ni ò ní? Tá à ń sọ̀rọ̀ èèyàn tó lè gbà wá, èèyàn tó máa gbà wá nínú nǹkan tá a máa ń sọ yìí là ń sọ̀rọ̀ pẹ̀ ń sọ̀rọ̀ Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò is serving under a government that is killing for 7 years, a government that is working to against his own tribe that is representing up there. Kò rí nǹkan kan ṣe sí. He has never. Ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń sàṣì bẹ́ẹ̀ ṣe sọ tó. Ṣé Ọ̀ṣínbàjò jáde wá sọ̀rọ̀ lórí ẹ̀ ní pé nǹkan ṣe ń pa ọmọ òun yẹn kò dáa? Ẹ wá dúró, ẹ̀yin wá lè máa sọ pé Ọ̀ṣínbàjò want to continue where Buhari stopped. Ẹ dẹ̀ fẹ́ tí yín gbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó fẹ́ pé òyìnbó tó nítumọ̀ lẹ́fẹ́ lọ retranslate ń sìn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń twist ẹ̀kọ́, tẹ máa lọ gbé jáde, tẹ máa bẹ̀rẹ̀ sí ní gé, tẹ máa send ẹ̀ káàkiri. Kí ló ń ṣe yín? Ní ìṣọ́mọ APC o, and I have people here that knows me very well, but I won't say because my party is PDP or whatsoever kí n wá lọ máa support ní tí mo mọ̀ wípé ó wà harming. I won't do it. Ẹ jẹ́ ká níbi tá a bá ọ̀rọ̀ ara wa dé yìí, ẹ jẹ́ ká lọ mú candidate níbi tó ti nítumọ̀ tó lè bá wa print ọ̀rọ̀ Yorùbá nation. Ẹ gbé sẹ́gbẹ̀ẹ́. Kì í ṣe ohun tó ń bọ̀, kì í ṣe ohun tó ń bọ̀ ní ọdún 3, ọdún 4 lẹ́nìí. Mi ti ẹ̀rí coming torí mi mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ fẹ́ ṣe Yorùbá nation, gbogbo South West tẹ́tí glamour fún Yorùbá nation yìí, you have representatives House of Senate, you have it in rep, they are not following you. Wọn move motion yẹn ní house, ẹ̀dẹ̀ lẹ gbé dání, and they are still under the flag of this Nigeria yìí representing you up there. Ẹ wá ń parade pé 5 million ti sign nínú èèyàn over 20 million ọmọ Yorùbá. Inú yín wá ń dùn, ẹ wá ń jó, ẹ wá ń jó bíi wípé Yorùbá nation yìí, bẹ́ẹ̀ ṣe ní kọ́ má dìbò yìí, wọ́n ti mú sẹ́ńkù lẹ́yìn. Tó bá ti dìbò báyìí, wọ́n kàn máa announce yín ni. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Tẹ́ bá máa gba Yorùbá nation, ẹ jẹ́ kí a tiẹ̀ kọ́kọ́ gbà yìí tó wá tó ń bọ̀ lọ́dọ̀ wa. Ẹ jẹ́ ká gbà, ká mú dání, kẹ́dẹ̀ máa ṣe ọ̀rọ̀ Yorùbá. Tí ò bá ti mógun dání, tí ò mú jà dání, bó pẹ́tẹ́ ti wà lórí ẹ̀ náà, ẹ actualize ẹ̀tọ́. Ọlọ́run bá sọ pé máa ṣe ṣe, because ọwọ́ Ọlọ́run ló wà. Agídí ò ṣe. Àwọn tó ń lo agídí láti jọjọ́ ìṣẹ́mọye òkú tó ti sùn nínú ọ̀dọ̀ wọn. Ta ló fẹ́ gbórí ẹ̀ síta bí Nnamdi Kanu ṣe gbórí síta yẹn? Tó ohun tó wà ń bẹ̀ ló mọ bí tára ẹ̀ kù sí. Òun nìyẹn náà sìn. Sunday Igboho sì ṣẹ́gbà tán lè dà sẹ́yìn òdì nísìn, ṣó lè ta gìrì kó máa bọ̀ lé? Tẹ bá wá jókòó síta, tẹ wá ń ju ṣerú tẹ́ ń ṣe, ìtẹ́ wá tiẹ̀ wá gbọ́ pé òkè níbi tó dé yìí, election mi ló dé yìí, Tó ti kọ́kọ́ tó lè kọ́kọ́ bá break kínní iná tí relief tiẹ̀ lè wà. Ẹ jẹ́ ká mú nǹkan tó jẹ́ tiwa. Tí kínní bá wà lọ, kò ní burúburú láyé ìṣá kí Tinubu kó wá lọ fall in line pẹ̀lú ọmọ, kó lọ fall in line pẹ̀lú wọn lọ, kò ní possible because they knows him so well. Wọ́n mọ̀ pé kò ní ṣe control fáwọn. Wọ́n wá ń lò yín against ara yín. Wọ́n wá ń lo sidon look Ọ̀ṣínbàjò, wọ́n wá gbé yẹn jáde. Ìyẹn gbàgbé àtẹ̀gùn tó gbé òun gòkè. Ó ń lo VP power láti make sure pé kí wọ́n nullify Tinubu. Níbo lẹ máa ń fọlọ́run sí gan nínú gbogbo èrò ọkàn yín? Ìyẹn dẹ̀ lóhun pásítọ̀, ó lóhun èèyàn Ọlọ́run, ó lóhun èèyàn Ọlọ́run. Ṣé mọ́là máa lajú ẹ̀ lẹ̀ pé kí wọ́n gbé fún Christian ni? Ṣé Haúsá máa lajú ẹ̀ lẹ̀ wípé the president of the nation kò bọ́ sọ? Kàkà kó rí bẹ́ẹ̀, wọ́n á tún gbé fún mọ́là. Mọ́là yẹn dẹ̀ làwa ń sọ pé àwa ò fẹ́ sẹ̀, àfẹ́ Fúlàní mọ́. Ibikíbi, irrespective of ibi tóun kí Fúlàní ti jáde, ọ̀run máa yí àkàbà tó fẹ́ gbé wọn gòkè. Ọlọ́run àkàbà tó fẹ́ gbé Fúlàní tún padà lọ síbẹ̀ yẹn pé Buhari sọ̀kalẹ̀, pé Fúlàní ló máa tún sọ̀ sí ìdí Buhari, irrespective of party, ọ̀run á yí àkàbà yẹn, á ṣẹ wẹ́wẹ́. Gbogbo ẹni tó bá ní kí Fúlàní tún débẹ̀ báyìí, ọ̀run máa kọjú ìjà sí gbogbo wọn ni. Ọlọ́mọ èèyàn ṣèlú bẹ̀bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí Tinubu tó òun nìkan ní ẹni tó lè fèsì Àtíkù tán gbélé yìí. Nobody. Ẹ má tanra yín. Ẹ bí Ọlọ́run fún, ẹ bí Ọlọ́run fẹ́ fàdúrà. Ẹ stop èpè, ẹ stop bàjẹ́. Gbogbo ẹni tó bá ń bẹ Ọlọ́run kọ́mọ ẹ gòkè láyé yẹn, má já ọmọ ọlọ́mọ bọ́, ẹ má já ọmọ ọlọ́mọ bọ́. Ẹ wò gbàtà Àtìkù ti ń wá, ṣówó kọ́ ló ń ná ni? Ṣẹfẹ́ sọ fún wa pé tó bá débẹ̀, gbogbo owó tó ná yẹn waste ni? Ó ṣẹ̀fẹ̀ wá lọ ọmọ, ṣé kò ní pa owó tó ná padà ni? Kóníkàlùkù sọ achievement tó ti ń ṣe. Even tó bá pẹ́ local government ló ti lọ serve rí, tó ti ẹ̀dì ẹ̀rí, kí ló ṣe ní local government ẹ? Who among them torí nǹkan náwó sí is only Tinubu. Tinubu tó ní iye ọdún tí federal government fi seize allocation Lagos State lórí pé ó create more local government, tó dẹ̀ maintain ẹ̀, tó rerun campaign. Tinubu ilẹ̀ fi campaign ní gbogbo àwọn other state tẹ́ gbà. Ẹ máa wá torí wípé ẹ̀yin náà fẹ́ feed candidacy, àbí kẹ́ ó ṣiṣẹ́ candidate ẹ wọlé as against èèyàn kan, ẹ wá ń di pàǹpá. Níjọ́ tẹ́ tí ń nà wọ́n tó ń padà sílé ńkọ́, tí wọn ò rojọ́, tí wọn ò complain, tó padà sílé, tó lọ re-strategize. Ah. Anyway, gbogbo ẹ̀yin Yorùbá Nation, kan tẹ́mi kàn ní sọ nìyẹn o, because voice note yẹn, mi ò ní time, mi ò ní interest lórí pé mo ń play voice note ní voice note, because it's for my consumption. Ebi ló send ẹ̀ sí, but point tí mo fẹ́ bring out ń bẹ̀ nìyẹn ni mo ti discuss yẹn lórí wípé ok, àwọn ń try láti support Àtíkù nítorí pé àwọn mọ̀ pé tí Tinubu bá débẹ̀, ariwo Yorùbá Nation máa kú, so àwọn ò ní lè ráyè achieve aim àwọn. But Àtíkù bá wà ń bẹ̀, tí problem yẹn bá ń continue bó ṣe ń continue yìí, àwọn máa lè ráyè máa lò fún campaign láti fi actualize Yorùbá Nation. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èrò yín nìyẹn, tó dẹ̀ wọ́n pé kì í ṣe èrò Ọlọ́run, ẹ̀ ní í ṣe àṣeyege lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ohun tó lè mú yín tí ẹ lè rí àṣeyege ṣe, tí Ọlọ́run lè wò mọ́ yín lára, òun ni wípé kí ìfẹ́ àtọkànwá, ìfẹ́ àtọkànwá kọ́ ló wà lórí ẹ̀mí yín o. Ó lè ní ẹ̀yin náà, ohun tẹ́ fẹ́ jẹ́ ń bẹ̀ náà ló ń ṣe yín, kì í ṣèfẹ́ yẹn náà lẹ́ni. Who are you gan? Ẹ̀yin tẹ́ ń front kìíní ìgan tá lẹ́yìn gan? Èèyàn wo ló wà with his right senses tó fẹ́ sọ wípé kí Nàìjíríà pín? Ṣé bẹ́ẹ̀ náà nílùú náà ń pín náà nìyẹn? Ṣé bó ṣe rọrùn nìyẹn? Àbádẹ́wà tó wá against ẹ̀ náà nìyẹn pé wẹ́ẹ̀ tàbá ni náà àdúró náà ni. Ṣùgbọ́n èyí tá à ń wò ní ọ̀nà yìí ní election tó dọ̀la yìí, ẹ jẹ́ ká gbà wá sílé sọ́dọ̀ ọmọ Yorùbá. Tó bá jẹ́ pé lóòótọ́ Yorùbá lẹ̀ ń represent, interest Yorùbá ló wà lórí ọkàn yín, ẹ jẹ́ kí ọmọ Yorùbá gbà wá sílé. Òun nìkan náà lẹ lè rí self determination yìí náà látòrí ẹsẹ̀. Bí Àtíkù gbà á ṣọdún 4, á tún wá tún lọ ṣọdún 4, ẹ sì wọ́n máa pa yín tọ́mọ ṣe ń pa yín náà ni. Ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù ló ń jẹ̀yà ẹ̀. Àwọn tó lọ ń pa nínú igbó, ẹjọ́ kí ló wà lọ́wọ́ wọn? Àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀ tí Fúlàní dí mọ́bẹ̀, tí wọ́n ń gé ọpá wọn, tí wọ́n ń gé orí wọn, tó máa bọ́ ọmọ wọn sùn, tó ń yọ ojú wọn, ẹjọ́ position wo náà dì mú? Gbogbo yín tẹ́ dúró tẹ́ ń jàjà òyì ẹ ọwọ́ yín tó ẹnu ẹ ò sí nílé. Ẹ kàn fi tiyín kó báwọn ẹni ẹlẹ́ni ni. A dẹ̀ lè ṣẹ́gun security yìí àfi tá a bá ní state police. Oníkálukú, gbogbo ohun tó bá mọ̀ pé lè fi defend ìlú ẹ̀ ló máa lọ ṣe. A dẹ̀ lè rí state police náà tí a ò bá decentralize power, kó decentralize security police. Abáwárẹ́ nìkan tó ní agenda tí àwa tí gbogbo wa mọ̀ pé nǹkan yìí lè tí eléyìí bá ti ṣẹlẹ̀, Nàìjíríà tutù náà. Kẹ́ wa máa sọ pé lẹ́yìn Nàìjíríà máa tutù, Nàìjíríà ẹ̀ ṣáà dẹ̀ fẹ́ mọ́, ẹ̀ ṣáà fẹ́ lọ sóde àfọ̀, ẹni tó lè ṣe yẹn ẹ̀ ní gbé síbẹ̀. Ọlọ́run ò ní gbà fún yín. Orílẹ̀-èdè Nàìjíríà máa tutù.
Afẹ́ akọ̀ tó ráwọ̀ orí àníbòmíì ta fẹ́ nawọ́ sí pé orílẹ̀-èdè wa. Èmi ò níbòmíì o, mi ò mọ tẹlòmíì, mi ò ní ibòmíì. Nigeria is my country and Ọlọ́run dẹ̀ máa dáwọ́lé Nàìjíríà. Omi àlàáfíà ó máa rú jáde nínú odò Nàìjíríà. Omi ìfọkànbalẹ̀, Ọlọ́run máa fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Àwa tá a wà ń ta yìí, a lórí ọ̀fẹ́ láti wálé. Ẹ̀rù ń bà wá, ẹ̀rù ń bà wá. Mo wálé ńléyá, mo ń rìn bí olè, mo ń rìn bí olè. Ọdún yìí sìn, gbogbo ẹ má wálé o, ẹ má wálé o. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣáà ní wálé mọ́ ni. Ẹ tún wá sọ pé kí Buhari tún continue, kí kinní yìí tún continue. Ogun ayé ẹni tó bá sọ pé kí Buhari continue, ogun ayé ẹ̀ máa máa continue ni. So thank you everybody. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ ju nǹkan tẹ́mi kan fẹ́ clarify ni mo ti clarify yìí. Ẹ jẹ́ kí a kó ẹ̀tanú, ẹ jẹ́ ká kó dànù, ẹ jẹ́ ká so ọwọ́ pọ̀ mọ́ Tinubu. Ọmọ Yorùbá ni. Tá bá rí ohun tó ṣe, ẹgbẹ́sẹ̀gbẹ́ náà. Ẹ jẹ́ ká kọ́ rí wípé nǹkan tá a mú dání tí wọ́n ń ṣe báyìí lójú wa ẹ̀, tí wọ́n ń fì lójú wa ẹ̀, ká má jẹ́ kó bọ́ sọnù síbi tí ò dáa. Ẹ jẹ́ ká kọ́ gbà wálé. Ẹ ní rí mọ́là inú ilé wọn náà ti máa ń jà wọ́n ń bọ́ta wa máa fọ̀dọ̀ tí wọ́n síta bá wa ṣe jáde wá ń fọ yìí. Àbàjẹ́ jù. Ẹ ò ní rí wọn bí wọ́n ṣe jẹ́, àwọn náà ń jà o, bí wọn ò ṣe ń láìka ara wọn tó yẹn. Ẹ ò ní rí wọn kí wọ́n máa wá máa túdi ara wọn níta bá wa ṣe máa ń ṣe yìí. Ẹ ní rí wọn kí wọ́n wá síta kí wọ́n máa fọ dirties wọn níta. Wíwá ibo ni máa yìí gan ti ṣẹ̀ gan? Ẹgbẹ́ àbábí ń lè ẹ rí nǹkan kan sọ. EndSARS òun ló kó wa débi tá a wà yìí. Ẹjọ́ kí ló tuntun bẹ̀? Ṣáà dìbò fọbásanjọ́ ni? Ṣé Tinubu ló gbé wa lọ bá Ọbásanjọ́ gbà yẹn? Ṣọbásanjọ́ náà ṣùgbọ́n yẹn náà, ṣé ó ṣe dáadáa fún wa ni? Àbí torí pé Ọbásanjọ́ ò ṣe dáadáa yẹn ṣàtúwọ́n mi pé gbogbo ọmọ Yorùbá ò lè ṣe dáadáa? Táwùsá bá ń rò bí àwọn èèyàn wọn tí ò ṣe dáadáa tó ń jábọ́lẹ̀ yẹn, wọ́n ní máa jà fún ara wọn náà. Kí ló dé táwùsá ń jà fúnra wọn, táwọn ò lè jà fúnra wa? Àti ẹ̀ máa débẹ̀ àní débẹ̀. Kí ló dé tàkásẹ̀ tilẹ̀ ká jà fúnra wa náà? Ṣùgbọ́n Ọlọ́run ló máa dúró tó máa jàjà orílẹ̀-èdè yẹn. Ọlọ́run á wo ìtàjẹ̀ sílẹ̀ tó ti lọ lórí rituals. Aṣọ pé àwọn ọmọ ń ṣe yahoo, àwọn ọmọ ń ṣe yahoo. Gbà ọlọ́mọ ní ṣe yahoo ń gbà tara òdẹ wọn tí wọn ò dẹ̀ fún wọn físà tó ń ráyè sá lọ. Ìgbà wọn náà ní ṣe gbogbo ojú ọmọ ràn sówó, nígbà tó jẹ́ wípé àwọn tí wọ́n ní owó yìí ní ọ̀nà àìtọ́, à ń bọ wọn ní bí òòṣà, àsọ wọn dọlọ́run. Àwọn yẹn náà ń wò wọ́n pé táwọn bá ti lówó, àwọn awọ òkè. Wọn ò wá fẹ́ ronú ibi, wọn ò wá fẹ́ kí àibikíbi tí owó yẹn fẹ́ gbà wá. Gbogbo ọmọ tó kàwé láyé yìí believe wípé àwọn gbọ́dọ̀ lọ end sí ọ́fíìsì. Wọn ò ronú wípé ìwé tó kà ò mean wípé dandan you have to go and work under in an office or you go and work under someone. Wọn ò rò wípé ìwé yẹn exposure ló jẹ́. Gbogbo ìgbésí ayé wa ti depend lé àwọn mọ́là. We cannot live without them. We can't live without them. Bọ́n ṣe wà yẹn, bí mọ́là ṣe ń ṣe àgbẹ̀ tó yẹn, pẹ̀lú báwọn ọmọ wa ṣe kàwé yìí tí wọ́n dẹ̀ ní orí ọ̀fẹ́, gbogbo wọn kò fẹ́ lọ, wọn fẹ́ padà sórí sínú oko. Wọ́n dẹ̀ gbàgbé pé ìwé táwọn kà yẹn, exposure tó máa fáwọn káwọn bá lọ ṣe farming, the way táwọn máa fi ṣe máa yàtọ̀ sí bí àwọn illiterate ṣe ń ṣe. Exposure táwọn máa ní fún marketing àwọn máa yàtọ̀. Wọn ò ronú bẹ́ẹ̀. Tí gbogbo wa ta bá wò wípé ká lọ wà self independent, àwa náà máa tún gbé èèyàn méjì mẹ́ta, méjì mẹ́ta. But everybody ń kàwé, ẹ̀dẹ̀ fẹ́ lọ máa lọ sí ọ́fíìsì. Everybody ń kàwé fẹ́ ṣé iṣẹ́ náà ń bo níṣẹ́ yẹn wà. And a lè fún ara wa independently set ara wa up, a dẹ̀ máa live very okay. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí tó wá látọwọ́ àwa fúnra wa ló pọ̀ jù, àti wà too dependent jù, a depend léèyàn jù. Ọlọ́run á ṣàánú wa o, Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa. On Tinubu mandate yẹn, mo dúró, mo kásẹ̀ méjèèjì tèmi sílẹ̀. Mi ò mọ anybody o. Tinubu mandate pé ọmọ Yorùbá, the only strong notable that has the wealth of experiences, that has what it takes to run this state, that has the wisdom, the knowledge, that knows ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, òun lèmi support. Èmi ò fẹ́ mọ any party tó mu síta. Ibẹ̀ ni mo dúró sí. Mo dẹ̀ believe pé ọmọ Yorùbá tí brain ẹ̀ ò bá sojú dé, tí kì í ṣe ìfun kan ṣoṣo tó wà ní orí tiẹ̀ nínú tiẹ̀, tí kì í ṣojú díẹ̀ ló kọjú sí tó fi ń yàgbẹ́, á mọ̀ wípé gìdẹ́ ń ṣe pé ẹ mọ̀, ẹ̀yin fúnra yín mọ̀, ṣùgbọ́n ẹ̀tanú lẹ̀ ń lò. Ẹgbẹ́ ẹni tó bá wá ṣe ìmọ̀tara ẹnìkan tí òro ti àìmọye orí tó so mọ́, tí òro torílẹ̀-èdè yẹn pé ibẹ̀ yẹn ṣá, bó ṣe lè nǹkó burú tó, ibẹ̀ lọ́lọ́run ṣẹ̀wọ̀n sí. Orí ìlú òyìnbó yìí ńlẹ̀ tí ò wá ṣẹ̀ wá síbẹ̀, àfagídí wọ bí wà ní ibi tọ́lọ́run mọ̀ pé ilẹ̀ wa ló ṣẹ̀ wá sí yẹn. Tó bá wá ṣẹ̀ wá síbẹ̀, tó bá ń bàjẹ́, máa ká máa fi èpè máa fi kún fún wọn. Gbogbo orílẹ̀-èdè tá a wà yí, àdúrà ni. Tó bá tẹ̀ jẹ́ bá ṣe ń sin Ọlọ́run tó, bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó yẹn, táwọn èèyàn ń ṣèṣòro, tó ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n ń lọ, tí wọ́n kúrò mọ́ṣáláṣí, tó ń ṣe tàjúdù, tó ń ṣe everything, kò yẹ kí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn máa ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn tó ń ṣẹ́ èpè ó ti pọ̀ ju àwọn tó ń gbàdúrà lọ. Gbogbo ìlú yìí, ìṣẹ́yàn ìjà ẹ̀mélòó gan lẹ́lòmíì lọ church?
Ẹ mélòó lẹ́lòmíì gan rírun kí? Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ bùkún àwọn ìlú wọ̀nyí, nítorí pé wọn ò kí ń sòdì ọ̀rọ̀ sínú ìlú wọn. Òdì ọ̀rọ̀ tó ń jábọ́ lẹ́nu wa sínú ìlú wa, ó ti pọ̀ jù. Ọlọ́run kó bá wa fi ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ tó máa ń pa ọ̀rọ̀ ibi rẹ́ nínú ayé èèyàn, kó bá wa fi pa àwọn ọ̀rọ̀ yẹn rẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́lọ́run fúnra rẹ̀ kó fi rẹ̀ hàn wá lórílẹ̀‐èdè Nàìjíríà, kó jẹ́ ká mọ̀ wípé ilẹ̀ yìí, ilẹ̀ òun ni. Kó bá wa tún ṣe gbogbo ogun ìtàjẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́lọ́run kó gbẹ́sẹ̀ lé, kọ́lọ́run kó boro òróró ìtura lé wa lórí. Kí Ọlọ́run jẹ́ kí ẹni tó máa gba Yorùbá sílẹ̀, tó máa yọ wá kúrò, tó máa tí security yìí tí ó máa dúró, tí ẹsẹ̀ wa máa tí ọkàn wa máa balẹ̀, tá máa rìn láàárọ̀, tá máa rìn lóru bí a ti ṣe ń rìn ní ìgbà kan rí, tí kò sẹ́ni tó máa yẹ̀ wá lọ́wọ́ wò, tá máa sùn, tá máa ṣílẹ̀kùnlẹ̀, téèyàn ní dẹnu ọ̀nà wá béèrè pé "Come, stand up," tí ò ní sí. Ọlọ́run á bá wa gbé èèyàn bẹ́ẹ̀ lórí ló máa jẹ president yẹn lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá pẹ́ nítorí ìmọ̀ tiwọn àtowó tó máa rí nínú ìjọba ni wọ́n ṣe fẹ́ fìdí candidate tí ò ní jẹ́ kí àlàáfíà jọba. Mi ìfẹ́ ṣépè tó ní agbára jù because inú ń bí mi, inú ń bí mi. Gbogbo ẹni tí ò bá ní gbèrò àlàáfíà, tó jẹ́ pé ìmọ̀tara ẹnìkan, pé tí gọ́ọ̀mẹ̀ntì mi bá débẹ̀, ọkàn mi máa balẹ̀ ló ń rò, tí ò dẹ̀ rò pé ọkàn ìlú ò ní balẹ̀, Ọlọ́run mọ ohun tó máa ṣe fúnrú èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó máa gbà wá o, tó máa yọ wá o níbi tá a bára wa yìí, òun lọ́lọ́run máa jẹ́ ó débẹ̀. Gbogbo ẹ̀mí tó ti ṣòfò lórílẹ̀‐èdè yẹn á dìde, á dìde fúnra wọn láti gbẹ̀tọ́ orílẹ̀-èdè Nàìjíríà yẹn padà fún wa, láti gbẹ̀tọ́ àwa Yorùbá padà fún wa, because ẹ̀tọ́ Yorùbá là ń jà fún báyìí. Wọ́n ti fi ẹ̀tọ́ wa dùn wá, wọ́n ti gbà, wọ́n ti fi dùn wá, wọ́n ti kó síbì kan. A dẹ̀ kì í ṣe ẹrú kan. We are all the same lórílẹ̀-èdè yẹn. It shouldn't be assigned to a portion. It is something that has to go round. So tó bá wá fẹ́ go round, tó ẹ pàwọ́ àtàwá tó ní nínú ilé, àwa gọgọgọgọ làwa ń tì síta just because à ń rówó nínú Yorùbá Nation. In fact, tí èèyàn 5 million bá dúró lórí wípé Yorùbá Nation yẹn, tẹ̀dẹ̀ ń bẹ Ọlọ́run kí Àtìkù lọ, nítorí wípé kí kẹ́ lè rí Yorùbá Nation gbà, pé tí Tinubu bá débẹ̀ pé Yorùbá Nation máa kú, kò ẹ̀ ní rí bẹ́ẹ̀ dé sẹ́. Gbogbo ẹ̀mí àwọn tó ti ṣòfò tẹ́ ẹ pé rọ́pẹ́ ń jà fún wọn yẹn, kò ní jẹ́ kẹ́ ẹ rí bẹ́ẹ̀ dé, ẹ̀ ní ṣàṣeyọrí ẹ̀, àfi tó bá jẹ́ wípé ẹ bá wò ní wò pé kíkiní kó akọ́kọ́ gbà dání ná, kí a lè continue process wa bá ṣe ń continue process yẹn nìkan lọ́lọ́run máa yẹ ọ̀rọ̀ yẹn wò. Tó bá jẹ́ pé èrò ọgbà ọkàn yín lórí pé sẹ́ ẹ jẹ́ kí wọ́n máa kú lọ́mọ ìṣe ń kú yẹn, torí tó bá máa kú bẹ́ẹ̀ ní Yorùbá gbà, ẹ ò ní rójútu ẹ̀. Èdè àìyedè, Ọlọ́run máa gbéjọba dìde láàrin ìjọba yín. So thank you everybody. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ gbọ́ mi, thank you very much. Ẹ bá mi share ẹ, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, because when we deliver a message like this, èèyàn fẹ́ káwọn èèyàn gbọ́ ni. A fẹ́ kí àwọn èèyàn gbọ́, kí oníkálukú kó jókòó padà, kó mú one or two things kó ríro nínú ẹ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ gbogbo etí tó bá gbọ́, tó bá gbọ́ tó yín wọlé, kò ní gbòsì jáde. Ọlọ́run á jẹ́ kó wúlò fún wa lágbára Ọlọ́run. Thank you very much. Thank you, thank you, thank you, thank you. Good night.